Gbajúgbajà sẹ́nẹ́tọ̀ àti olóṣèlú ní ilẹ̀ Haúsá tó ń ṣojú ìpínlẹ̀ Borno nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà làbújá, ìyún Sẹ́nẹ́tọ̀ Ali Ndume, ó mà ti tú àṣírí burúkú nípa àwọn tó yí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká, àwọn tó pè ní cabal, ìyún àwọn tí wọ́n máa ń darí tàbí ìjọba kan lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Sẹ́nẹ́tọ̀ Ali Ndume jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ àwọn tó yí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká náà ò ní wọ́n ń kó bá ìjọba ẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn táwọn ní nǹkan rere láti ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti fún un ní ìmọ̀ràn tó lè ṣe láǹfààní, ẹni wọn ò gba ọ̀pọ̀ àwọn láàyè àti àǹfààní láti rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀sẹ̀ tí a wà yìí ìní Sẹ́nẹ́tọ̀ Ali Ndume, tí òun náà jẹ́ ògbónágbòǹgbò nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà àti nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Arise TV. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ nípa ìhàlẹ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, láti kó àwọn sójà, ìyún jagunjagun ilẹ̀ Amẹ́ríkà, wọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá kojú àwọn afẹ̀míṣòfò tó ní ń pa àwọn Kìrìsìtẹ́nì. Orí eléyìí ó ń sì ni wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Sẹ́nẹ́tọ̀ Ali Ndume sí, ṣùgbọ́n tí bàbá náà tó yà kúrò níbẹ̀ tó sì lọ sọ ọ̀rọ̀ míì nípa ìjọba Tinubu. Sẹ́nẹ́tọ̀ Ali Ndume jẹ́ kó di mọ̀ pé ní ti ìhàlẹ̀ Donald Trump, ó ní Ààrẹ Bọ́lá Tinubu ní àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti fìgbà kan ṣiṣẹ́, tí wọ́n ṣojú Nàìjíríà lókè òkun rí. Ó ní gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ló yẹ kí Tinubu kó ránṣẹ́ pé láti lọ́ọ́ bá àjọ ọ̀rọ̀ tí Donald Trump tó ń bá a fà yìí. Ṣùgbọ́n ó ní Tinubu jẹ́ ẹnìkan tí wọ́n lé àwọn èèyàn jìnnà sí ọ̀dọ̀ ẹ̀ láti gbà nímọ̀ràn. Sẹ́nẹ́tọ̀ Ali Ndume ní ọ̀pọ̀ ọgbà lòun ti fẹ́ súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fún un ní ìmọ̀ràn lórí bí yóò ṣe ṣe ìjọba àti láti gbé àwọn ìgbésẹ̀ kan, ṣùgbọ́n tó ní wọn kì í jẹ́ kóun rí i. Ó ní kódà ìmọye ìgbà lòun ti kọ lẹ́tà sí àwọn tó yẹ Bọ́lá Ahmed Tinubu ká, ṣùgbọ́n tó máa ń da òun láàmú pé òun ò lè rí i. Kódà ó jẹ́ kó di mọ̀ pé àwọn ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ pé àwọn tó yí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká ńṣe ni wọ́n ń béèrè owó kóun tó lè rí ààrẹ, tó sì ní gbogbo orú àwọn èèyàn báyìí ni ló ń kó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Sẹ́nẹ́tọ̀ Ali Ndume wá jẹ́ kó di mọ̀ pé àwọn àsìkò kọ̀ọ̀kan tóun máa ń rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní báwọn bá pàdé lóde àríyá tàbí níbì kan tí ó kàn rí òun ní ọ̀kan tó pariwo Sẹ́nẹ́tọ̀ Ali Ndume, tó sì nìkan pé òun wá. Ó láwọn àsìkò bẹ́ẹ̀ nìkan làwọn máa ń ríra, ṣùgbọ́n kì í sí àyè ọ̀rọ̀ láti jọ sọ àwọn ọ̀rọ̀ àti ìmọ̀ràn tó ń fẹ́ fún un. Tó sì ní gbogbo àwọn tí ààrẹ Tinubu kó yíká yìí, àwọn gan ló ń ba ayé ìjọba ẹ̀ jẹ́, nítorí pé wọ́n ń lé ọ̀pọ̀ èèyàn jìnnà sẹ́yìn sí i. Lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, iléeṣẹ́ ààrẹ tàbí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tí Sẹ́nẹ́tọ̀ Ali Ndume tó sọ àti ẹ̀sùn ńlá tó fi kan àwọn tó yí Tinubu ká yìí.